Olúwa ò ní ta ọmọ ẹ nù, kò ní ta ọmọ mi nù. Tó bá dìgbà ayọ̀ rẹ, ò ní di ẹni ìgbàgbé. That's why God is telling us, return back to me. Ẹ padà sí ọ̀dọ̀ mi. Ẹ ti ṣìnà, mo nífẹ̀ẹ́ yín. If you return back to God, God will always return back to you. And he said in that lesson that you believe you are rich. You believe that you've been clothed, but you don't even know that you are naked. Oh, Ọlọ́run, fún gbogbo ọkàn tó ní ìtẹríba, ọkàn tó sì ń reflect. Gbogbo ibikíbi tí Sátánì ti já ẹ sí ìhòòhò pẹ̀lú ẹ̀ṣẹ̀. Hallelujah. Gbogbo ohun tí ibikíbi tí Sátánì ti gba ayọ̀ lọ́wọ́ ẹ tó jẹ́ pé ò rí jẹ, ò rí mu mọ́. Nípa pé o tọrọ, o sì ronú pìwàdà, Olúwa máa bá ẹ pàdé lọ́jọ́ tí ò ní. Olúwa máa bọ́mọ rẹ pàdé lọ́jọ́ tí ò ní. Return back to God. Return back to the old ways. Follow the Ten Commandments. What are sin? You pretend to people that you love them in their face. Public show, public act. You turn yourself to Nollywood actor. Imitating that is not your character. Imitating other soul's character. But your heart is far from that soul. Your heart is full of hatred to that soul. Your heart is like you want to kill them. And the Bible said, "Thou shalt not kill." Hallelujah. In a relationship, when both partner, their heart is far away from one another, it will be very difficult for blessing to come into that family. Àbí mo purọ́ sà? Partner tí ọkàn wọn bá jìnnà síra wọn, if they could not open the wound that is in their heart, if they could not open the wound that is in their heart, what will happen? Blessing will be far away from that home. So that's why God is telling us, let's return back to God. In the last lesson of that second lesson, he's telling us that let's return back, let's reflect, let's come back to the old ways so that the blessing will come back to us. Are you someone that make a covenant with God? You make a vow with God, Olúwa tó bá lè la ọ̀nà mi. Eh? Èmi á sìn ẹ́, that I will worship you. But God open your way. You got the visa. You got the job that you are asking God for. You got the partner that you're asking God for. What you make vow for, God has given it unto you. And you've forgotten to fulfill your own part. Eléyìí dàbí kíni òróró nínú ẹran. Or you make a vow when they are giving you the anointment that you will always walk in the vineyard of God. And you are the one tó jẹ́ pé kí ni òun dàrú. You bite bite. Or you make a vow before you enter that chorister because you want to be noticed and recognized because they don't give you your honor. Oní ibẹ̀ yẹn ò ní dúró. Or you make a vow as a clergy, máa ṣe tọ́lọ́run. And you now forgotten that what did Jesus said to Peter? Look after what? Ẹ̀mẹ́ta ni. Look after. Because of the hunger, the situation of the country, you now look after your. Hallelujah. Òun ní ẹ̀ṣẹ̀. Ó ti yà kúrò ní ọ̀nà rẹ̀. Òun tẹ̀lé kí ni? Ọ̀nà ìparun. It happens to what? Judah, I mean to Satan. He was one of the loved angel. He was one of the most beautiful, handsome angel. But when arrogant pride came unto him, and he was now fighting for the seat of God. Ó ń bá Olúwa jà ìjàkadì kí ni? Ipò. Are you someone that you have arrogant pride? Huh? Are you someone that you can't forgive someone? Ó di ẹni ẹ̀sán, òun ní Yorùbá ń pè ní oṣónú. Don't misunderstand, don't be confused. A máa ṣẹra wa, I'm going to offend you, you're going to offend me. I will step on your toes, you will step on my toes. But the good thing that God said, ìwọ kò gbọ́dọ̀ jẹ́ kí oòrùn kó wọ̀ bá ìbínú. You can vex, you can shout, o lè faraya, but let it go. Kí ló sọ? Let it go. Once you pour it out, let it go. So that what? You're not forgiving that person. You are forgiving to yourself. Because the moment you see that person coming onto the house of God or anywhere on the street in the public, you remember what he or she did. Inú á bí ẹ. You're not helping. When they check your BP, blood pressure, tó bá check ẹ̀, ó máa skyrocket. And tó bá dẹ̀ skyrocket, what is happening? Heart attack. Hallelujah. Ẹ jẹ́ ká dìde. Ẹ jẹ́ ká dìde. Ẹ jẹ́ ká kọjú sí pẹpẹ Ọlọ́run. I want you to reflect in your mind, just like the way the tears on the right hand. Be praying in your heart. Gbogbo àṣìṣe tó ti ṣe, tèmi náà ti ṣe, ní kí Olúwa kó dáríjì ẹ́. Máa gbàdúrà ní kẹ́lẹ́kẹ́lẹ́ ọkàn rẹ. Gbogbo àṣìṣe tó ti ṣe, tèmi náà ti ṣe, èmi ń gbà ní ọkàn mi pé kí Olúwa kó dáríjì mí. Remember the woman, the prostitute woman that they want to stone. Jesus deliver her. Ó gbàgbára lọ́wọ́ ọ̀tá. Mo wá fi yé ẹ that if you reflect and you ask God to forgive you, whatever curses that they might have raining upon you, or whoever stand in the corner of his or her house or her house that is raining curses upon you, you will see that that curses will go in vain, it will never affect you. Mo ní kó ṣe ìrònúpìwàdà ní wákàtí ọ̀wọ̀ yìí. Ní kí Ọlọ́run kó dáríjì ẹ́. Ṣe àtúnṣe. If you are someone that because your mother offended you, you say you will never care for her again. I want you to forgive your mom. I want you to forgive your dad. Because he or she is the one that brought you to this world. Kó má bàa dà kó má máa ṣèrègùn lé ẹ lórí. Ah, mo ní kó gbàdúrà. Mo ní kó gbàdúrà. If you are someone that your mother or your father has offended you and they are still alive, please, please, please forgive them. Ó ní dáríjì wọn because the Lord said if someone offend you, forgive them 70 times 70 times 70 times 70. Like the way God is forgiving us. I want you to pray right now. Ògbéyàn sínú ni gbèkó dáríjì kí ayọ̀ kí ilẹ̀kùn ayọ̀ lè ṣí fún ẹ. Bẹ́ẹ̀ni, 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 tó bá mọ̀ pé o ti gbàdúrà ẹ, mo dúró síwájú ìtẹ́ Ọlọ́run gẹ́gẹ́ bí àṣẹ ìpè àti májẹ̀mú, gẹ́gẹ́ bí oore ọ̀fẹ́ tí ó lé apá ọ̀tún fi rí ìdáríjì, gẹ́gẹ́ bí ègún fi kú tó jẹ́ kó pa obìnrin alágbèrè nì. Ọlọ́run, òtítọ́ ni ọ̀rọ̀ rẹ̀. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, gbogbo àwọn ọmọ rẹ̀ àti èmi ní agbára ẹ̀jẹ̀ Jésù, a máa rí ìyọ́nú rẹ̀. Ẹ gba ìyọ́nú Ọlọ́run lórúkọ Jésù. Gbogbo ọ̀nà tó ti dí fún yín, tó ti dí fún mi, ó bẹ̀rẹ̀ sí ń là. Gbogbo ọ̀nà tó ti dí fún ọmọ yín, ó bẹ̀rẹ̀ sí ń là. Ọlọ́run, ó dáríjì obìnrin tó fi ẹ̀sùn kàn bó tiẹ̀ wù ú bó ṣẹ̀ṣẹ̀ yẹn. Ó ré ègún ikú kúrò lórí rẹ̀. Mo wá gbé gbogbo àwa tá à ń wẹ̀. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, rántí oore tó ti ṣe fún ìránṣẹ́ yìí, fún gbogbo ọkàn tó ń wẹ̀ lórúkọ Jésù. Gbogbo ègúnkégùn tó ti kà mọ́ yín lẹ́sẹ̀, gbogbo ègúnkégùn nípa ti ìfàyàlú ọ̀yà tó ń dènà yín, tó ń dènà mi, ní orúkọ Jésù, Olúwa rẹ̀ dànù lọ́jọ́ tí ò ní. Tó bá ní ìgbàgbọ́, Olúwa ní ọ̀rọ̀. Ó ní látètèkọ́ṣe ní ọ̀rọ̀ tí wọ́n ọ̀rọ̀ sì ń bẹ pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ní ọ̀rọ̀ náà. Tó bá ní ìgbàgbọ́, gbogbo ègún ikú òjijì lórí ẹ, lórí ọmọ rẹ, lórí mi, lórí ọmọ mi, Olúwa rẹ̀ dànù. Wò ó, tó bá ní ìgbàgbọ́, ọ̀run gbọ́, ilẹ̀ fàṣẹ sí i.
Ilẹ̀ ò ní gbé ẹnìkọ̀ọ̀kan wa mì lójijì. Nítorí pé oore ọ̀fẹ́ ló fi ré ikú dànù lórí obìnrin yẹn. Ó ní lọ, má ṣe ṣe kíni, má ṣe dẹ́ṣẹ̀ mọ́. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ìwọ ni ilẹ̀kùn ayérayé. Ó ní ẹ la ọ̀nà fẹ́ni tó ń rékọjá ní aginjù. Ó nípasẹ̀ yá, òní tó pé yá lórúkọ rẹ̀. Yá, mo ké pè ọ́. Yá, mo ké.